Mo dúpẹ́ ọlá ọmọ òpómúléró máa jà lẹ́kan, mo tún ti dé bí mo ṣe ń dé. Ẹ bá bá ń wá nǹkan fìdílé kẹ́ ẹ gbọ́ ohun tí mo tún fẹ́ sọ lẹ́nu. Ìwà ni mo mú wá, ni mo ṣe ń sọ pé ìwà ló ṣe kókó e, ọ̀rẹ́ wa. Ìwà ló ṣe kókó à. Àní gbogbo ohun tí ẹ bá ń ṣe, ìwà ló ṣe kókó. Gbogbo ohun tí ẹ bá ń ṣe, ìwà ló ṣe kókó. Ìwà ṣe kókó, ọ̀rẹ́ wa. Ìwà lẹwà ọmọ ènìyàn. Ìwà lẹwà ọmọ ènìyàn. Àní ìwà lẹwà ọmọ ènìyàn, mo wí o. Bó lówó, bó lọ́lá, bó lẹ́wà, bó kò bá níwà láyé, asán bá ń sá, asán nú asán, ìmúlẹ̀ mọ́fo ni. Ìwà ní gbéni níyì tí kì í jẹ́ ká tẹ́tí sí láéláé. Gbogbo owó tá a ní, gbogbo ọlá, gbogbo ipò tá a ní, àní ẹwà tó ń bẹ lára ènìyàn pátá, èyí ò já nǹkan kan, èyí ò jẹ́ nǹkan kan fún wa. Ìwà ló ṣe kókó, nítorí ìwà lọba àwúre. Dákun ọ̀rẹ́ wa, bá mi mú wà mẹ́sìn rẹ. Gbogbo ẹ̀sìn tó ń sìn, gbogbo ẹ̀sìn tó ní pátá, bó kò bá níwà mọ́, asán bá ń sá, asán nínú asán, ìmúlẹ̀ mọ́fo ni. Àníṣẹ́ ẹwà ara rẹ, èyí tó ń fi ọ́ làkàlàkà, tó ń gbé ọ lọ́kàn lójoojúmọ́, tó fi ń rò pé ìwọ ló tó báyìí, ìwọ gangan la dára níjọ, ìwọ ló dáa tó yìí. Bó kò bá níwà, asán ni. Bá mi mú wà mọ́, mú wà mẹ́sìn rẹ, mú wà mọ́jà tó ń tà, mú wà mọ́wà tó ń hù, mú wà rere mọ́ gbogbo ohun tó bá ń ṣe nílé ayé, nítorí ìwà ló ṣe kókó. Àní ìwà lọba àwúre, ìwà lẹwà ọmọ ènìyàn. Ọlá, ọlà kò jẹ́ nǹkan kan fún ni, kò dá nǹkan kan fún ni láyé. Ìwà, ìwà, ìwà ni kì í tán títí láéláé, nítorí ọlá a máa ṣí lọ nílé ẹni. Àní ẹwà tẹ rí yìí, a sì máa pa ipò ọmọ ènìyàn dà. Àmọ́ ìwà nìkan ni ó kù. Bọ́lọ́jọ́ bá dé, ìwà ni ó kù lọ́wọ́ rẹ. Ṣe bí ìwà lélédùà ó béèrè lọ́wọ́ rẹ. Báwo lo ṣe gbé lé ayé sí? Báwo lo ṣe hùwà sí nílé ayé? Kí làwọn ìrìn tó ń rìn? Kí lọ̀rọ̀ ẹnu rẹ? Ìwà ṣe kókó, ọ̀rẹ́ wa. Mo ní ìwà lọba àwúre. Dákun, bá mi mú wà mẹ́sìn rẹ, ìwọ ọ̀rẹ́ mi, nítorí ìwà ṣe kókó ni mo ṣe sọ pé ìwà ló ṣe kókó e, ọ̀rẹ́ wa. Ìwà ló ṣe kókó à. Àní gbogbo ohun tí o bá ń ṣe, ìwà ló ṣe kókó. Gbogbo ohun tí o bá ń ṣe, ìwà ló ṣe kókó. Mo dúpẹ́ Ọládùnní Akéwì mo sọ yìí ná. Ẹ bá ń fi ṣorin kọ ní abẹ yẹn náà o.